Ẹsẹ̀ Priscilla Òjó dá lọ́dọ̀ ẹ̀, oríire ló kó bá ẹ. Òun làwọn ènìyàn ń sọ fún Juma Jux, olórin ọmọ orílẹ̀-èdè Tanzania tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ Priscilla Òjó, ọmọ Ìyábọ̀ Òjó, látàrí bó ṣe gbégbá orókè tí ó sì gba àmì ẹ̀yẹ fún olórin tó dáńtọ́ tó dáńgájíá lórílẹ̀-èdè Tanzania, ìyẹn ti Headies Award tó wáyé lánàá. Ọmọkùnrin olórin náà ni ó lọ síbi ayẹyẹ náà pẹ̀lú ìyàwó rẹ̀ tuntun tí wọ́n sì jọ wọ aṣọ tó rẹwà tó jojú ní gbèsè. Níbi tí Juma Jux ti ń kọrin lórí ìtàgé, orin olólùfẹ́ tó kọ tó fi sọrí Priscilla Òjó ló kọ lórí ìtàgé náà, tí ó sì lọ bá ìyàwó rẹ̀, ìyẹn Priscilla Òjó, níbi tó jókòó sí láàrin èrò tí wọ́n sì jọ kọrin náà papọ̀ tí wọ́n sì jọ jó. Nínú fọ́nrán tó ń lọ nígboro ayé làwọn èèyàn ti sọ pé ó dàbí pé ọlẹ̀ ayọ̀ ti sọ sínú Priscilla Òjó, wípé Priscilla Òjó dà pé ó ti fẹ́ra kù. Táwọn èèyàn sì wá ń gbà ládùúrà fún un pé lọ́jọ́ ìkúnlẹ̀ rẹ̀ kò ní nira fún un. Ẹ wo bó ṣe ń kọrin fún un, ẹ wo báwọn méjèèjì ṣe ń jó. Ìfẹ́ yín á dalẹ̀ lágbára Elédùà. Yé, ó pọ̀. Priscilla Òjó àti Juma Jux, ẹ bó ṣe ń kọrin ìfẹ́ tó ń jó fúnra wọn. Èṣù bí ènìyàn, ènìyàn bí èṣù ò ní yá yín lágbára Elédùà. Tọkọ-tìyàwó náà rèé níbi tó ti ń jọ ń ya fọ́tò kó tó di pé ètò ayẹyẹ náà bẹ̀rẹ̀.